Lọ́ládé aláìnítẹ̀ẹ́lọ́rùn. Àṣé Lọ́ládé ní owó tó yẹn tí ó tún wá ń sáré kiri wípé òun fẹ́ kọ́lé, òun fẹ́ ra mọ́tò kí ọjọ́ìbí òun tó dé láàrin oṣù 4. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ̀yin tèmi, ẹ mọ bá a ṣe máa ń ṣe ń bí fẹ́yìn tẹ́ bá fẹ́ rí ọjà apá kẹta wò ní oní kọ́mọ́nkóbó yẹn, ṣàtìtẹ̀ apá kẹta sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tọpẹ́yẹmí, ǹjẹ́ ọjà tiẹ̀ ní apá kẹta bí? Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bí ó ní apá kẹta àbí kò ní apá kẹta. Ṣe rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Lọ́ládé. Ṣe rí pé mo sọ nínú eléyìí tí mo ṣe ní ìtó kọjá, ìyẹn review tí mo ṣe, mo ní wípé Lọ́ládé kò ní padà rojú ráyè lọ́jọ́ ìbí ẹ̀ láti ṣe ọjọ́ ìbí, torí nǹkan tí ó lọ tẹsẹ̀ bọ̀ tó ti ń sọ fún pé kó lọ ra adìyẹ gbá, kó lọ ra ewu wá, tó yẹ kó ti ṣe kíni, kó ti pe ọ̀dọ̀fin àtòróró inú ẹ̀, kó ti bá wọn sọ̀rọ̀. Àmọ́ rárá o, olè ọ̀kánjúà tó wà lára ẹ̀, ó ṣáà ń tẹsẹ̀ bọ ṣọ̀lọ̀ káàkiri. Èmi ti mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti máa ń kọ́ wa pé so wípé ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, tó ń sáré kọjá kádàrá, wọ́n máa ń padà gbà kodoro gbẹ̀yìn, torí nǹkan tí ọwọ́ ẹ̀ ò tó ló ń fi gọ̀gọ̀ fà á. Nígbà tí ojú ẹ̀ ti wá já báyìí nísìnyí, ẹ̀yin tèmi, ẹ rí, ó tiẹ̀ da gẹ̀ẹ́sẹ̀tì dáadáa ní ọjọ́ ìbí ẹ̀ náà ni ó kú. Ó dà pé Yétúndé Barnabas ó ṣe bẹ̀yẹn dáadáa, torí wípé wọ́n ní àwọn kan máa ń kú lórí live streaming and other stuff, so ó ń live stream lọ́wọ́, òun ni ẹlẹ́mìí gbà. Ṣé ẹ rí pé ọ̀dájú ọmọ tó ní Lọ́ládé, ó hùwà bẹ́ẹ̀ yẹn sí yẹ torí fame, torí pé ó ṣàfẹ́ lókìkí kí ní ilé ayé tá a wá yìí náà ṣá, tó jẹ́ pé ẹsẹ̀ mẹ́fà gbogbo ẹ̀ nínú kòtò ní ìgbà mélòó tí ọjọ́ tí ẹ̀dá bá ti mọ̀ wípé ilé ayé tá a wá yìí, a wá nájà ni. Tásìkò oníkálukú bá dẹ̀ ti ṣe kíni tó ti lọ, àfi ká palẹ̀mọ́, ká máa lọ, ká ṣe rere. Ìwọ tó bá máa gbádùn ayé ẹ̀, rọra gbádùn ayé ẹ̀, kó ẹ̀ jẹ́ má yọ sáré kọjá kádàrá. Ṣé gbogbo nǹkan ló ní rẹ́gírẹ́gí? Tó bá jẹ́ bí ọwọ́ eku bá ṣe mọ ló ṣe fi ń họrí, bí ọwọ́ ẹ bá ṣe mọ, kó ṣáà make sure pé òun tọ́jú ara ẹ̀, òun gbádùn, torí ilé ayé yìí up and down ni. Bó bá dùn lọ, tó bá yá, tún dọ́gbọ́n ṣe bákan bákan. Bí ilé ayé ṣe rí nìyẹn, bí ilé ayé ṣe rí nìyẹn. Ilé ayé yìí dẹ̀ rèé láti máa kẹ́san ìwà tá a bá wù, òun láti máa rí nǹkan tá a ṣe ká tó ṣe kíni, ká tó gbọ̀run lọ. Bó ṣe jẹ́ nìyẹn o. Lọ́ládé ó padà rí nǹkan tí ò yẹ kó rí, torí pé nígbà tó tún padà lọ sí ọjà, ẹ mọ̀ pé kọ́kọ́ lọ ọjà alákọ̀ọ́kọ́, kíní kìyàtọ̀ fún ó ti jẹ́ kó láyà jù, ó kàn ń sọ̀rọ̀ kàṣàkàṣà, kò jẹ́ kí ó rí ewu rà. So ẹlẹ́ǹkejì tó máa lọ, ó ti gbàgbé nǹkan tó gbóhùn wá sọ́jà. Ṣebí nǹkan tó gbé wá sọ́jà ló yẹ kó kọ́kọ́ rà, ìyẹn ẹ̀mí gígùn. Ó kọ̀ kò ra ẹ̀mí gígùn, àmọ́ nígbà tó ti gbọ́ òkìkí àti ọlá, ó ti rò pé òun nídìí ẹ̀, ó tún rí àlàáfíà, àlàáfíà yẹn tiẹ̀ ṣe dáa. Tó bá jẹ́ pé ibi oní àlàáfíà àti ẹ̀mí gígùn ló kọ́kọ́ yà, bí ó dáa. Tó bá wá ní àlàáfíà àtẹ̀mí gígùn náà, tí ò bá sí owó, ó lè má gbádùn àlàáfíà rẹ̀ náà, ó lè ẹ̀mí gígùn yẹn gan, ó lè máa tọrọ kú. Tó bá jẹ́ pé ibi oní àlàáfíà ló kọ́kọ́ yà àtẹ̀mí gígùn tó rà yẹn, tó wá débi ọlá àti òkìkí, I'm pretty sure ọlá òkìkí ló máa mú, kò ní mọ́lá, àbí báwo? Torí pé òkìkí, èmi sọ pé òkìkí ló máa mú, torí pé nǹkan tí ó ń ṣe, ó máa fẹ́ ní popular, but mi rò pé ó máa fẹ́ fọlá náà lẹ̀. Ẹ̀yin tèmi, ká wá sọ ti Ash. Ẹ mọ̀ pé mo sọ nínú review mi tó kọjá, ìyẹn tapá kejì, wípé Ash, wípé ó ń fake life ni. Èmi ti mọ̀ pé irú iṣẹ́ wo ló ń ṣe láì ṣe olóṣó? Olóṣó gan pàápàá, they go knack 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 kó tó di pé abẹ́ ẹ̀ gan máa gbóná kó tó lè kọ́lé. Mi rò pé bóyá ló ń fi iṣẹ́ aṣẹ́wó kọ́lé. Èmi àwọn tó ń ṣe àmọ́ nǹkan tó ń rí jẹ́ pé ẹ̀sùn tẹ́rẹ́ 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 tó ń wọlé fún wọn bẹ̀, bóyá òun ló ń tẹ́ wọn lọ́rùn, tàbí ká sọ wípé àwọn náà gbádùn kí wọ́n máa bá wọn sùn. Èmi ò lè sọ tí ó fi jẹ́ pé wọn yẹn ń ṣaṣẹ́wó. Bẹ́ẹ̀ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Orí Ash la wà pé fake life ni Ash ń lò, àti wá rí báyìí pé ṣe rí ayé social media, nǹkan tí gbogbo nǹkan tí a bá rí kọ́ la máa sọ wípé nǹkan tí wọ́n ní nìyẹn. Àwọn kan ń flaunt ẹni. Ẹ̀dá tí ò bá dẹ̀ ti mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ tí ń là, ọ̀nà máa sáré kú ni. Òun ló ṣẹlẹ̀ sí Lọ́ládé tó fi ń wò wípé Ash ó wà okay. Meanwhile, Ash, in fact gan, tá a bá ní ká wò, Lọ́ládé máa wà okay ju Ash lọ. Àmọ́ àìfarabalẹ̀ Lọ́ládé àti àìnítẹ̀ẹ́lọ́rùn àtojú kòkòrò Lọ́ládé, òun ló kó bá Lọ́ládé. Ash náà padà gbàdájọ́ ẹ̀, torí wípé ó máa padà popular wípé fake life ni ó ń lò. Ẹ ṣáà jẹ́ á máa rọra ṣe fún àwọn nǹkan tá a bá ń rí lórí social media, tá a bá wò pé gbogbo ẹ̀ ń dán fún ẹni yẹn.
Àwọn bàbá wa máa ní pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ mi, mo sọ eléyìí, mo dúró ná. Ibí yìí ni màá fàdàgbà ètò tèmi rọ̀ sí. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà bá rò nípa eré àgbéléwò ní abala ìrántí yẹn, comment section. Torí wípé èmi máa ń sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ láti ọ̀dọ̀ tiyín náà. Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ ṣé gidi gan-an ni fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti kọ́ni yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí ẹ̀yin tí máa dábẹ́ ṣe tẹ́ ẹ. Ẹ̀yin tèmi, ǹjẹ́ eré yìí wá ní apá kẹta? Kò ní apá kẹta, gẹ́gẹ́ bá a ṣe rí wípé Lọ́ládé ó ti rí nǹkan tójú ẹ̀ máa rí. Ṣáàṣì náà ó ní fake life, òun náà ti ṣe kíni, ojú ẹ̀ ti rí nǹkan tó yẹ kó rí. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀kọ́ lélẹ̀ fún gbogbo wa. Ẹ̀yin tèmi, màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Èmi máa ní pé ibi tẹ́ ti ń rọra dátà kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo wa báyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin tọ́pẹ́ ẹ̀mí, ó dàbọ̀.